Aláròye máa wí o.
EFCC mú àwọn Chinese 11, èyí lohun tí wọ́n ṣe. Iwájú onídàájọ́ Aneke tilé-ẹjọ́ gíga kan nílùú Èkó ní àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, Economic and Financial Crimes Commission (EFCC), ẹ̀ka tìpínlẹ̀ Èkó fojú àwọn afurasí ọ̀daràn 11 kan tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀‐èdè China bá. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kẹrin oṣù kejì ọdún yìí ni wọ́n wọ́ wọn lọ sí ilé-ẹjọ́ náà fún ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn wọ́n. Aláròye gbọ́ pé ọjọ́ 19 oṣù kejìlá ọdún tó kọjá ni àwọn òṣìṣẹ́ àjọ náà lọ́ọ́ fọwọ́ òfin mú wọn lágbègbè Ìkòyí nípìnlẹ̀ Èkó tí wọ́n ń gbé. Agbẹjọ́rò àjọ EFCC MK Bashir àti Rasheed tí wọ́n fojú àwọn afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ sọ fún adájọ́ pé, "Olúwa mi, ìwà ọ̀daràn paraku làwọn ọmọ orílẹ̀‐èdè China yìí ń hù nílé wa. Wọ́n ń ṣe yahoo yahoo, wọ́n sì ń lu àwọn ọmọ Nàìjíríà àtàwọn ọmọ orílẹ̀‐èdè míì ní jìbìtì. Onírúurú irinṣẹ́ bíi ẹ̀rọ kọ̀ǹpútà àgbélétan àti fóònù ìgbàlódé iPhone la bá lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ti jẹ́wọ́ lọ́dọ̀ wa pé àwọn ọmọ Nàìjíríà kan náà ti ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn. Ọ̀rọ̀ ìfẹ́ wà lára àwọn nǹkan tí wọ́n ń lò láti ṣe gbájú-ẹ̀ fáwọn tó bá kó sí wọn lọ́wọ́ lórí ayélujára wọn. Àwọn ẹ̀sùn tó fi kàn wọ́n yìí ni wọ́n sọ pé ìjìyà ńlá wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láwùjọ wa. Ṣá o, àwọn afurasí ọ̀daràn náà làwọn kò jẹ̀bi àwọn ẹ̀sùn tó fi kan àwọn rárá. Adájọ́ ní kí wọ́n lọ́ọ́ jù wọ́n sínú ọgbà ẹ̀wọ̀n ní Kirikiri nílùú Èkó. Ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 21 oṣù kejì ọdún yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.